Àánú ni a béèrè o, Daddy, àánú ni a béèrè o. Àánú ni a béèrè o, Daddy, àánú la béèrè o. Àwíjàre màmá kọ́ ò, àánú la béèrè o. Àwíjàre màmá kọ́ ò, àánú la béèrè o. Àwíjàre màmá kọ́ ò, àánú ni a béèrè o. Olúwa Ọlọ́run àánú, a dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá. Ohun tẹ́mi mọ́ darí pé ká béèrè lónìí, òun ni àánú. Ohun tí ọ̀gá ògo fọwọ́ tọ́ mi pé ká sọ sínú ayé wa, òun ni àánú. Ṣùgbọ́n ká fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Róòmù, that is Roman, Róòmù orí 9 ẹsẹ̀ 15, Roman chapter 9 verse 15. Ó kà báyìí wípé ó ní, nítorí ó wí fún Mósè pé, èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún, èmi yóò sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi yóò ṣe ìyọ́nú fún. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n sọ fún wa. Ó ní nítorí ó wí fún Mósè pé, Ọlọ́run nìyẹn o, èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún, èmi yóò sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi yóò ṣe ìyọ́nú fún. Tá a bá wo statement yẹn, tá a wo gbólóhùn yẹn, ó máa dàbí wípé àwọn èèyàn kan lọ́wọ́ kò fẹ́ ṣàánú fáwọn kan. Ṣùgbọ́n Jésù wá bá wa kádìí ẹ̀ nílẹ̀, ó jẹ́ ká mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ti gba òun gbọ́, ojú kì yóò tì í. Tá a bá lọ wo ẹsẹ̀ tó gbẹ̀yìn ìwé Róòmù tá a kà yẹn, Roman chapter 9 yẹn, ẹsẹ̀ tó gbẹ̀yìn ẹ̀, à ń sọ̀rọ̀ nípa Roman chapter 9, ẹ ká lọ verse 33 yẹn. Ó ní ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, ẹsẹ̀ apábi tó gbẹ̀yìn, ó ní ojú kì yóò tì í. Ṣó gbọ́ mi? Nítorí pé o wà lórí ètò yìí lónìí, nítorí pé o ń gbọ́ mi níbikíbi káàkiri gbẹ̀rin àgbáyé, nítorí pé o ń rí àmì ṣe, gbọ́ mi, lórúkọ Jésù, àánú tó máa yanjú ọ̀rọ̀ ẹ pátápátá, ò ti rí gbà. Ohun kan ṣoṣo tí mo nílò látọwọ́ ẹ bó ṣe ń gbọ́ mi yẹn, òun ni àmì. Máa ṣe àmì. Tó o bá lè tẹ́ sórí ẹ̀rọ alátagbà yẹn, máa type àmì ẹ, máa type ẹ̀ sórí screen. Yes, pẹ̀lú ìgbàgbọ́ ẹ nínú Jésù. Gbọ́ mi dáadáa, àánú tẹ́nikẹ́ni ò tí ì rú ẹ̀gbà rí nídìílé ìyá, nídìílé bàbá, nídìílé àná ẹ, lórúkọ Jésù, tó o bá rà mí ṣe, ó yá, máa gbà bẹ́ẹ̀. Àánú ńlá, àánú tó kọjá àwárí òye ẹnikẹ́ni, àánú tó máa ba ìwọ fúnra rẹ lẹ́rù pé ṣé wọ rèé àbẹ́lòmíì, lórúkọ Jésù, irú àánú bẹ́ẹ̀, ó yá, máa gbà á. Gbọ́ mi dáadáa, àánú tó máa ń ṣí ilẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́, ilẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́. Peter wà nù túbú, áńgẹ́lì tú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ àti tẹsẹ̀ Peter láì lo kọ́kọ́rọ́. Ó ṣí géètì kínní, géètì kejì, géètì kẹta láì lo kọ́kọ́rọ́. Gbọ́ mi dáadáa, àánú tó ń ṣí ilẹ̀kùn láì ní kọ́kọ́rọ́, lórúkọ Jésù, ó yá, máa gbà bẹ́ẹ̀. Gbọ́ mi, àánú tó ń lànà níbi tí kò sí ọ̀nà, yìí kàràbà jíkèbò, àánú tó ń lànà níbi tí kò sí ọ̀nà, àánú tó la ọ̀nà nínú òkun fún àwọn ọmọ ẹsẹ̀ láti kọjá, òkun wá di express road. Gbọ́ mi dáadáa, níbi tó tiẹ̀ fọkàn sí pé o ti máa ráàánú gbà, lórúkọ Jésù, ó yá, máa gbà á. Gbọ́, àánú tó máa mú ẹ tayọ láàrin àwọn ẹgbẹ́, àánú tó máa mú àwọn ọmọ ẹ tayọ láàrin àwọn ọ̀rẹ́, àánú tó máa mú ẹ tayọ níbi iṣẹ́, àánú tó máa mú ẹ tayọ nínú ẹbí, lórúkọ Jésù, tó bá rí àmì ṣe, ó yá, máa gbà á. Gbọ́ mi dáadáa, ní gbogbo ọ̀kan bí tó ti ń béèrè àánú yẹn, Bíbélì sọ, ó lóun yóò fi àánú tẹ́ wa lọ́rùn, Ọlọ́run lóun yóò fi àwọn olódodo yí wa ká. Tó bá rí bẹ́ẹ̀, àánú tó máa tẹ́ ẹ lọ́rùn, àánú tó ò ní lè dá ọpẹ́ ẹ̀tọ́ láyéláyé, tó jẹ́ pé gbogbo ìgbàkigbà tó bá ti ń rántí tó mí kanlẹ̀ báyìí, wàá kàn máa sọ pé Jésù, ẹ ṣeun. Irú àánú bẹ́ẹ̀, tó o bá rí àmì ńlá ṣe, tó o dẹ̀ rí àmì tẹ̀ sórí ẹ̀rọ alátagbà yẹn, lórúkọ Jésù, ó yá, máa gbà á. Ah, mercy beyond imagination, mercy that you cannot comprehend, mercy that open the door without key, mercy that make a way where there is no way. Hey, receive that mercy now in Jesus' name. Mercy that will catapult you among your brethren. Mercy that will make you to be an upright person. Mercy that will make you to be saying thank you, Jesus, throughout the days of your life. Receive that mercy now in Jesus' name. Gbọ́ mi dáadáa, mo béèrè fún àánú fún ẹ.
Àánú gbogbo òrin ẹsẹ̀ pátápátá láti ìṣẹ́jú yìí lọ, lórúkọ Jésù, àánú ni kó máa já sí. Má gbàgbé wípé ètò tá à ń sọ̀rọ̀ nípa èyí, ètò mo fẹ́ ṣe rere ni, I must prosper. Ẹni tó bá fẹ́ ṣe eré nílò àánú. Ó yá o, àánú láti ṣe rere, lórúkọ Jésù, ó yá, máa gbà á. Tó o bá rí àmín ṣe, tó o dẹ̀ lè máa rí àmín tẹ̀ sórí ẹ̀rọ alátagbà yẹn, tó o dẹ̀ gbàgbọ́ nu Jésù Kristi tá à ń pe orúkọ ẹ̀ yìí, gbọ́ mi dáadáa. Mo ní àánú tó máa mú ẹ ṣe rere, ìṣe rere tó kọjá àwárí òye ẹnikẹ́ni, lórúkọ Jésù, ó yá, máa gbà á. Àánú tó máa sọ ẹ́ di bàbá láàrin àwọn ọ̀rẹ́, wọn ò ní lè pè é lórúkọ mọ́, lórúkọ Jésù, ó yá, máa gbà á. Láti ìṣẹ́jú yìí lọ, gbogbo ìrìn àjò ẹ kó máa já sí àánú. Ó yá, oúnjẹ tó máa máa jẹ, oúnjẹ àánú ni. Ọ̀rọ̀ tó máa gbọ́, ọ̀rọ̀ àánú ni. Ohun tó máa rí, ohun àánú ni, lórúkọ Jésù fi sọmọ Ọlọ́run. Aṣọ tó máa máa wọ̀, aṣọ àánú ni kó máa jẹ́ fún ẹ lórúkọ Jésù. Ilẹ̀ tó máa máa tẹ̀, ilẹ̀ àánú ni kó máa jẹ́ fún ẹ. Ìrìn àjò tó máa máa rìn káàkiri orígun mẹ́rin àgbáyé, ìrìn àjò àánú ni kó máa jẹ́ fún ẹ lórúkọ Jésù. Níbi táwọn èèyàn ò tiẹ̀ lérò pé o lè dé, àánú kó gbé ẹ kọjá abẹ fún rere lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Ó yá, àwọn ọmọ ẹ kó máa rí àánú gbà, ọkọ ẹ kó rí àánú gbà, ìyàwó ẹ kó rí àánú gbà. Tó o bá rí àmín yẹn ṣe dáadáa, tó o dẹ̀ lè máa type àánú yẹn, láti ìṣẹ́jú yìí lọ, àánú ti yanjú gbogbo ọ̀rọ̀ ẹ tó pátápátá. Àánú ti yanjú gbogbo ọ̀rọ̀ ẹ tó pátápátá lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Nígbẹ̀yìn ohun gbogbo, àánú ni kó máa parí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀, bí a ti bẹ́ẹ̀ ni yóò rí o, kò lè yí padà. Àṣẹ ọ̀run ti gùn, nítorí pé a ti kọ́ wípé eléyìí tó ti ẹnu wa jáde kì yóò padà sọ́dọ̀ wa lófo, yóò ṣe rere nínú èyí tó ń wà, yóò sì ṣe dáradára nínú èyí tá a fẹ́. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. As we decree, so shall it be. Fún àwa tá a gbọ́ Yorùbá, mo fẹ́ káwa náà jàǹfààní ẹ̀. Ohun tí mò ń sọ ni pé, what I'm trying to say now is, Holy Spirit minister to me to pray for you with mercy, that everything concerning your life shall be merciful in Jesus' mighty name. And as we decree, so shall it be. In Jesus' mighty name we pray. We cover ourselves with the blood of Jesus. We sanctify and purify ourselves and our prayer with the blood of Jesus. In Jesus' mighty name we pray. Amen.